Òròkì àbíkúsà ìṣàpàdà, àbíkúsà ìṣàpàdà, àbíkúsà ìṣàpàdà, òròkì òròkì àbíkúsà ìṣàpàdà. Gbogbo àwọn tí wọ́n bá ń ṣe ayẹyẹ ọdún yìí, wọ́n bá ń ṣe dẹ́ẹ̀mí. Wọ́n dé láyọ̀, wọ́n padà délé láyọ̀. Àwọn tó ti ìlú òyìnbó wá ni, àwọn tó ti Nàìjíríà náà wá ni, àtàwọn èèbó àtàwọn èèyàn dúdú. Ìdùnnú ayọ̀ láàmú ọba yín. Ẹ wà rówó náà, ẹ rí gbà lò. Kábíyèsí, ojú yóò ní fọ́ o, ẹsẹ̀ yóò ní rọ. Ohun mẹ́rin lẹ̀dá ń fẹ́: owó, ọmọ, àlàáfíà, tẹ̀mí gígùn. Mẹ́rẹ̀ẹ̀rin lọ ló jogún fún yín.
Mo kí Ajagun Ọ̀párántí Gabriel, ẹ kú ayẹyẹ ọdún Ọ̀ṣun ti òní, léyìí tó já sí wípé ẹ ti gbìyànjú láti bí oṣù 3 sẹ́yìn tá à ń ti ń palẹ̀ mọ́. Ọlọ́run wá fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ẹ kó àwọn ìlú wá lọ́dún yìí pẹ̀lú mi, àjọṣe mi.
Àmín.
Àmójú òní sọ nìkọ̀ọ̀kan wọn.
Àmín.
Wọn ò ní gbéléwòrán ta.
Àmín.
Ọmọ ò ní kú fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí. Aya ò ní kú fún yín.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ní rógun káwọ́ lórí fẹsẹ̀ jẹ́lẹ̀ ní gbogbo ayé.
Àmín.
Ìgbà tí wá dò báyìí, gbogbo ayé rí. Ọ̀ṣun Òṣogbo wá ń mì sọ́tún, wọ́n ń mì sósì, ń lò sẹ́yìn, ń lò síwájú. Gbogbo ayé rí láàyè rẹ̀. Ọ̀ṣun ò ní gbẹ láéláé. Ó túbọ̀ máa sun oore fún wa ni. Gbogbo àwọn tí wọ́n wá sòṣogbo lọ́dún ní fún oore ìkan tàbó mìíràn, oore náà ni ó bá wọn délé. Àwọn tó wá dúpẹ́ lọ́wọ́ oore yèyé, wọn ò ní kábàámọ̀ tí wọ́n máa ń padà sílé. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ajagunna, ìgbà mi ó rọ̀ yín lọ́rùn. Lọ́rùn èmi nígbà náà lọ́rùn. Àjọṣe wo ò ní bàjẹ́, ọmú ìyá ọmọ dùn lẹ́nu wa.
Èjì ẹsẹ̀ rẹ, ọba obìnrin. Kábíyèsí o, kábíyèsí, ẹ kú àṣeyege, ẹ kú àṣeyọrí, ẹ kú ìṣẹ́gun. Bàbá, ìgbà ọkọ, ìgbà òkè, ìgbà àdá, wọ́n ń bókè sọ́tà, òkè lọ́jẹ̀rí gbogbo wọn. Àdéjẹrí lọ́lọ́wọ́ máa ṣe yín. Ẹ máa ṣẹ́gun ni. Àfẹ́ni ọba jí tí ò mú mi, ẹni ọba jí tí ò tẹlẹ̀, gbogbo ẹni tó bá jí bá fẹ́rẹ̀ ọba fẹ́ lù tí ò fẹ́ sí lára. Bàbá, ẹ mọ̀ ṣẹ́gun. Àbúrò wa ní délẹ̀ yìí o. Bàbá, ẹ̀dọ́nù ọkọ̀ ẹ̀sìn mi, ẹ̀dọ́nù ọkọ̀ ẹ̀sìn mi, ogun òjàjà kókó òkú, ẹ̀dọ́nù ọkọ̀ ẹ̀sìn mi.
Ó ṣe pé ó ṣe jìnnà.
Kábíyèsí.
Ajagunna.
Àṣẹ.
Ọ̀pẹ́ ìwọ́n ó ṣe jìnnà.
Àṣẹ bẹ́ẹ̀.
Yín ò ní bàjẹ́.
Àṣẹ bẹ́ẹ̀.
Nígbà tẹ́ ń gbọ́ra yín yé, èmi náà kẹ́kọ̀ọ́ lórí òróró. Àgbọ́yé àgbọ́yé lẹ́ fún un bára.
Àṣẹ bẹ́ẹ̀.
Ẹ kú ìnáwó, ẹ kú ìnára. Lọ́dún tó lọ, wọn náà ni mo rán sí ìyá lásìkò tó yẹ kó wá oníṣẹ́ jẹ́ ọ̀rá tó rí jẹ́. Mo tó wá lọ́dún yìí náà, ìyá tó ní kó sọ fún mi pé yóò túbà, yóò
Yóò túbà, yóò túbà, obì náà.
Wá ń túbà, ń túṣẹ báyìí. Èyí ò ní já ṣe mọ́ fún ọ.
Àṣẹ.
Obìnrin wọlé obìnrin, òkú rìn, ó rìn pẹ́ o.
Kábíyèsí.
Wọ́n bá ń lọ, ọmọ lọ́yọ̀ papọ̀ láyọ̀.
Kábíyèsí.
Dúpẹ́ bàrà lọ́wọ́ ọba bojú ẹ̀yàn mọ̀ kọ́ yẹ á lónìí.
Bẹ́ẹ̀ni, wọ́n yẹ.
Ọmọ yẹ ni kò ní yẹ o.
Kábíyèsí.
Dúpẹ́ gidigidi.
Kábíyèsí.
Ọpẹ́ ọpẹ́ ọ̀rọ̀ mi tọ́ sí lónìí.
Kábíyèsí.
Ọ̀rọ̀ wa ní ṣìṣe.
Wọn ò ní sì jẹ, wọn ò ní sì mu, wọn ò ní sì lẹ̀tẹ̀, wọn ò ní fojú jẹ tí wọ́n wá o.